O mọ Jọkẹ́?
Jọkẹ́, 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 Jọkẹ́ mú ìwà o fẹ́ gbéṣẹ́ fún ọ ni.
Ṣé mò ń ṣe fíìmù nítorí Ọlọ́run, Gbẹ̀ngà, báwo ni ṣe báyìí náà?
Ṣé Jọkẹ́ látúndùn ó fẹ́ bẹ́ẹ̀ ṣe program kan àbí báwo?
Jọkẹ́ tí mò ń fẹ́, tí mo forúkà sí lọ́wọ́, pàdí ẹ̀ tó like gan.
Kò ní dáa fún pàdí mi, kò ní yẹ Jọkẹ́ pàdí mi. Mo kò rí jọ dàrú papọ̀. Ta ló jẹ́ Jọkẹ́? À ń sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó délẹ̀, òyìn rántí pé nìkan wà tó ń jẹ́ Jọkẹ́ tó forúkà sí lọ́wọ́. Orúkà wo ló fi sí lọ́wọ́? Ẹ̀ hà tí ní o stage play lẹ́sẹ̀ ń jọ yẹn njẹ́ tó forúkà sí lọ́wọ́ yẹn ọ̀ ṣojú fọ́ọ̀dì. Ṣé torí mi ò ráyè pé kámẹ́rà kí pe director fún yín kọ́ wá yà? Stage play ló ṣe, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. We are talking about money, you are talking about rubbish. We are talking about ₦9.8 million. Ó sọ̀rọ̀ Jọkẹ́, ta ló jẹ́ bẹ́ẹ̀?
Gbẹ̀ngà, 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 mú un sọ wà ní level mi so ti yẹn sìn farabalẹ̀ púpọ̀ tí mi náà sọ fún ẹ. Jọ, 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 Jọkẹ́, mo like ẹ̀ gan àti wà tipẹ́. Mo ti propose sí pé mo fẹ́ fẹ́ kẹ́lẹ̀ tó yọjú. So o get